Olóòtú àgbà Lumi presenter tó yáyè, the global Yorùbá storyteller, ṣàlàáfíà náà lè wá ṣe dáadáa mo bá yín. Update náà lè dúró mú 37.7 SM ẹ̀ ṣáà ti mọ̀. Ẹ̀yin tèmi gbogbo pátápátá báyìí náà lójú wọn winá Nàìjíríà lọ́wọ́. Kọlọ́run ọba mi òkè kó wọ̀ kó ṣàánú wa náà ni. Àbẹ́ẹ̀rí ẹnìkan ní gbogbo hardship, economic hardship yìí, eléyìí sàsìkò tó yẹ kéèyàn mọ̀ sọ̀rọ̀ nípa love rárá. Àsìkò wo làbá mọ̀ sọ̀rọ̀ nípa love? Àbẹ́ẹ̀ mọ̀ wo nǹkan ni. Kéèyàn lọ látàárọ̀ kó dé lálẹ́ kó mọ̀ ríyàn kankan tí ó tiẹ̀ bá sọ pé àìkan báyìí lójú mi rí, kí lójú tiẹ̀ náà rí. Kíyàn tiẹ̀ ríyàn tí ó mọ̀ pèèyàn béèbù lásán gan, ó tó kọ́kàn èèyàn tún balẹ̀ lọ́tọ̀. Àbẹ́mọ̀ pé ogun tójú èèyàn rí ó tó kíyàn sínwín dànù, ọlọ́mọjà sínwín dànù. Ẹ̀yin tẹ́ single lásìkò tá a wà yìí, Ah, Ọlọ́run ó yanjú gbogbo ẹ̀ fún yín o.
Ṣe gbá.
Ẹ kú ìrọ́jú, ẹ kú làálàá, ń gbìyànjú iṣẹ́ lẹ̀ ń ṣe.
Ọrùn o, èyí tó
Ọlọ́run ó ṣàánú wa ni.
lọ.
Àdúrà sáà ni pé ká mọ̀ ní lọ́fà, ká mọ̀ ní lọ́ọ̀fù olólùfẹ́ tí ò bá celebrity lọ bàbá jọ jáde, tí ò bá tí ì sí lọ́n tiẹ̀.
Tí
Ọlọ́run má jẹ́ káyé ó yẹ̀yẹ́ wa ni.
Tí ìdánilójú gbogbo lọ́yà.
Nítorí bẹ́ẹ̀, olóòtú àgbàlúmi, mi ò ní sinmi kí n mọ̀ sọ̀rọ̀ nípa àfẹ́, kí n mọ̀ ka ìwé fẹ́ sábà kẹ́yìn náà mọ̀ lọ́fọ́ lólùfẹ́ yín.
Bá mọ̀.
Bẹ́ẹ̀ ni o, Nàìjíríà ò ní finish wa.